Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pa àṣẹ báyìí wípé kí iléeṣẹ́ àwọn ọmọ ogun náà kí wọ́n yìnbọn fẹ́nikẹ́ni léyìí tó bá gbìyànjú gbàbọn lọ́wọ́ àwọn ọmọ ológun nílẹ̀ yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá ti ń jẹ́ kó di mímọ̀ báyìí páwọn ń gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ àwọn ń wo àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ nílẹ̀ yìí lọ́wọ́ lẹ́sẹ̀ o. Àjọ NSCDC ti fọwọ́ òfin mú àwọn kan léyìí tí wọ́n ń jínigbé gbé oògùn olóró nílẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkìtì o. Àwọn agbébọn ṣe ìkọlù sí ọkọ̀ kan léyìí tí wọ́n fi ń kó owó ní ìpínlẹ̀ Anambra. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ronaldo pẹ̀lú àwọn míì ni yóò máa kojú tikọ̀ Super Eagles báyìí nínú ìdíje bọ́ọ̀lù léyìí tí wọ́n yóò gbá ní Lisbon o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yìí síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Farouk Yahaya ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ẹnikẹ́ni bá gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n yìnbọn fóńtọ̀ wò. Ìròyìn náà ló jáde lẹ́yìn ìgbà tí ìwé kan léde báyìí wípé bí ẹnikẹ́ni bá gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ ológun nílẹ̀ yìí ní káwọn ọmọ ológun ṣe bẹ́ẹ̀ yìnbọn fóńtọ̀ wò. A gbọ́ wípé ìwé kan lẹ́yìn tí ọ̀gá àgbà MA Abba fọwọ́ sí ní ọjọ́ kẹjọ oṣù tí a wà yìí ló ń ṣe àfihàn rẹ̀ wípé iléeṣẹ́ ológun náà sọ pé àwọn ò ní gbà kẹ́nikẹ́ni máa ṣe ìkọlù sáwọn ọmọ ológun náà o. Èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n jáde ṣe ìfẹ̀hónúhàn ṣe ìkọlù sáwọn ọmọ ológun náà ní ìlú Ọ̀tà o. A gbọ́ wípé ní dèdé àkókò tí wọ́n ṣe ìkọlù náà ní ìròyìn fi ń léde báyìí wípé níṣe ni wọ́n tún gba ìbọn lọ́wọ́ ìkan nínú àwọn ọmọ ológun náà, bẹ́ẹ̀ tí wọ́n sì gbé ìbọn náà sá lọ. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lẹ́yìn ìgbà táwọn ti gbọ́ròyìn bẹ́ẹ̀ táwọn ò ní fàyè sílẹ̀ kí nǹkan bẹ́ẹ̀ tún wáyé lọ́jọ́ míì o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ bí nǹkan bẹ́ẹ̀ bá tún ṣẹ̀ pé kó yìnbọn fún irú ẹni bẹ́ẹ̀ léyìí tó bá gbé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde wípé àwọn ò ní fẹ́ kí wàhálà tàbí ìjàmbá ṣe ẹnikẹ́ni nínú àwọn ológun, bẹ́ẹ̀ sì rèé àwọn ò ní fẹ́ kí ìbọn léyìí tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà kó ṣe bẹ́ẹ̀ lọ láì ṣe pé ẹnikẹ́ni mọ̀bí tó wà o. Ó ní pé ìdí gan rèé léyìí tí àwọn fi ń gbérúfẹ́ òfin náà sílẹ̀ wípé ẹnikẹ́ni léyìí tó bá gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ ológun ní kó ṣekú pa lẹ́sẹ̀kẹsẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kọ́kọ́ pa á láṣẹ tẹ́lẹ̀ rí lọ́dún 2021 wípé ẹnikẹ́ni léyìí tó bá rí ìbọn AK-47 lọ́wọ́ rẹ̀ kó ṣe bẹ́ẹ̀ yìnbọn fún lẹ́sẹ̀kẹsẹ̀ o. Bẹ́ẹ̀ lọ́dún 2019 bákan náà, ààrẹ Buhari tó pa á láṣẹ wípé ẹnikẹ́ni léyìí tó pé ó bá tún jí àpótí ètò ìdìbò gbé ní ọdún náà pé kó yìnbọn fún tọ̀hún náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Usman Baba ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti wà lójúfò báyìí, bẹ́ẹ̀ àwọn tí ń ṣọ́ ẹgbẹ́ léyìí tí a mọ̀ sí ikọ̀ Ebubeagu pẹ̀lú ti Àmọ̀tẹ́kùn báyìí o. Wọ́n sọ̀rọ̀ náà léde ní àná ní dédé àkókò tó ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti ń ṣe, bẹ́ẹ̀ sì rèé láwọn fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ yìí o. Ó pé ikọ̀ tí a mọ̀ sí ti Àmọ̀tẹ́kùn lẹ́yìn tí àwọn gómìnà ti apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àwọn tí ó tún jẹ́ ikọ̀ Ebubeagu làwọn wò, bẹ́ẹ̀ sì rèé látàrí gbogbo ìgbésẹ̀ tí gbogbo wọn ń gbé, wọ́n pé àwọn ti gbọ́ bẹ́ẹ̀ àwọn sì ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti tẹ̀ wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ikọ̀ tí a mọ̀ sí Ebubeagu náà ló máa jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa ń ṣiṣẹ́ lùgbàdì òfin. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà làwọn náà kì í fi wọ́n sílẹ̀, bẹ́ẹ̀ táwọn fọwọ́ òfin mú ẹnikẹ́ni lẹ́yìn tó bá jẹ́ ọmọ ikọ̀ náà tó bá hùwà lòdì sí òfin o.
Wọ́n wá ń padà wá ń tẹ̀wájú báyìí rọ àwọn ikọ̀ náà láti ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ tẹ̀lé òfin láti pé ìpínlẹ̀ ìpínlẹ̀ léyìí tó wà ní iṣẹ́ ńbẹ̀ńbẹ̀ o, bẹ́ẹ̀ sì rí kọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáàbòbò àwọn ìpínlẹ̀ náà lọ́nà tó tọ́. Àjọ Nigerian Security and Civil Defence Corps, ìyẹn NSCD, máa ti ṣe bẹ́ẹ̀ báyìí ráwọ́ tó àwọn méjì kan léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ ajínigbé, bẹ́ẹ̀ tí wọ́n tún kó oògùn olóró ní ibi tí a mọ̀ sí Ìṣẹ́ Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ọ̀run ní ìpínlẹ̀ Èkìtì bákan náà. Ìròyìn ṣàlàyé wípé ẹnìkan tí a mọ̀ sí Káyọ̀dé Ilésanmí léyìí tí ó ju ọmọ ọdún 27 lọ, pẹ̀lú ẹlòmíì tá a tún mọ̀ sí Samson Ọmọ́táyọ̀ léyìí tí ó ju ọmọ ọdún 38 lọ lọ́wọ́ mà ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìjínigbé, bẹ́ẹ̀ oògùn olóró tó ń ta àwọn míì bíi ẹgbẹ́ òkùnkùn àti mímú àwọn tó ní ṣe pẹ̀lú jíjà olè mọ́ iṣẹ́ lè tí wọ́n ń ṣe o. Wọ́n tẹ̀wájú báyìí pé ní dèdé àkókò tí àwọn ń gbìyànjú láti pé àwọn fọwọ́ òfin mọ́ àwọn àtẹláwí náà ló mà jẹ́ pé àwọn ará ìlú tó ń ta àwọn ọ̀dọ́ lọ́bọ̀ta, bẹ́ẹ̀ tí wọ́n fáwọn láǹfààní láti lè mú àwọn ọkùnrin náà o. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀ yìí àwọn gbìyànjú bẹ́ẹ̀ àwọn fìsì ọgbọ́n ọ̀nù gbé ọ̀rọ̀ náà. Wọ́n pe níṣe ni àwọn tó jẹ́ ará ìlú náà tún ṣe àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ NSCD náà báṣubàṣu. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀ yìí àwọn padà mú àwọn méjèèjì léè tó yẹ pé wọ́n ṣe ọṣẹ́ burúkú léè tó pọ̀ púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Èkìtì náà o. Àwọn agbébọn mà ti ṣàdédé ṣe ìkọlù sọ́kọ̀ owó kan léè tí wọ́n fi ń kó owó ní ìpínlẹ̀ Anambra. A gbọ́ báyìí wípé àwọn olè kan léè tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n mà ṣàdédé ṣe ìkọlù ní àná sí ọkọ̀ kan léè tí wọ́n fi ń kó owó ní agbègbè tí a mọ̀ sí Ufuma ní ìjọba ìbílẹ̀ Orumba South ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ṣàlàyé fi léwájú báyìí wípé ọkọ̀ náà lẹ́pẹ́ ó máa ń ṣàdédé gbé owó lọ sí agbègbè kan léyìí tí a mọ̀ sí Ufuma, léyìí tó yẹ pé níṣe ni àwọn tó jẹ́ ọlọ́pàá náà wọ́n tẹ̀lé ọkọ̀ náà o. Wọ́n pé ní dèdè aago 5 ìrọ̀lẹ́ ló mà jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ níbi tí àwọn agbésùmọ̀mí náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo tó ní kálukú sì gba ilé rẹ̀ lọ. Ìròyìn wọ́n ṣàlàyé báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Tochukwu Ikenga, ló jẹ́ kó di mímọ̀ wípé ní dédé ọwọ́ aago 4 ìrọ̀lẹ́ gan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, tó sì sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní kojú àwọn olè náà o. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni ọwọ́ padà ro, ọwọ́ àwọn ọlọ́pàá padà ro ju ti àwọn olè náà lọ. Wọ́n ní pé níṣe ni àwọn olè náà padà fẹsẹ̀fẹ, bẹ́ẹ̀ sì rèé tó padà gbé owó náà lọ síbi tó yẹ kí wọ́n gbé lọ. Wọ́n wá padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà làwọn yóò mú lọ́kùnkúndùn o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ronaldo pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù míì ni yóò máa wákò báyìí pẹ̀lú ti ikọ̀ Super Eagles nínú aré bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí yóò wáyé ní Lisbon. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ikọ̀ Portugal ló máa ti forúkọ àwọn agbábọ́ọ̀lù léyìí tí ò ju 26 lọ léyìí tí yóò máa wákò kojú ti ikọ̀ Super Eagles báyìí nínú ìfẹsẹ̀gbábọ́ọ̀lù yẹn aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí wọ́n yóò gbá pẹ̀lú ti Super Eagles náà ní Lisbon ní ọjọ́ 17 o. Ìròyìn ṣàlàyé báyìí wípé ààrẹ náà ló jẹ́ pé yóò wáyé ní ìgbà tí àwọn agbábọ́ọ̀lù léyìí tí a mọ̀ sí Cristiano Ronaldo yóò wà nínú ikọ̀ náà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Bruno Fernandes pẹ̀lú agbábọ́ọ̀lù míì bíi Silva àti Leo. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles ló máa jẹ́ wípé kò tí ì fi orúkọ àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù léyìí tí yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles léde báyìí o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń parí ìkìlọ̀ báyìí wípé àwọn ti ṣetán láti yin ẹnikẹ́ni ní ìbọn léyìí tó bá ń gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ àwọn. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ Àmọ̀tẹ́kùn tóun ti Ebubeagu lọ́wọ́ lẹ́sẹ̀ o. Àjọ NSCDC mà ti fọwọ́ òfin máwọn méjì kan Lè jẹ́ pé wọ́n fi ẹ̀sùn ìjínigbé tóun ti ẹ̀sùn kíkó oògùn olóró kàn wọ́n báyìí ní ìpínlẹ̀ Èkìtì. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù Ronaldo ló mà jẹ́ wípé yóò máa kojú ikọ̀ ti Super Eagles báyìí ní Lisbon. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.